Wá farabalẹ̀ ká gbọ́ ìlera lọ́rọ̀. Ibi tó ti ń ṣe screening yẹn, wọ́n máa ní sùúrù bẹ́ẹ̀ náà. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ nǹkan tí dókítà fẹ́ sọ fún wa. Ó máa ṣe wá láǹfààní gan.
Ẹ káàárọ̀. A máa ní sùúrù láti òyìnbó yẹn because my Yoruba is not so straight. Now, what we are trying to do is, especially for men, because we are seeing some positive tests now. Ní pé à ń ṣe test kan tó ń pè ní prostate specific antigen, PSA náà ń pè, and it's a screening test for prostate cancer. Any man tó bá ti kọjá 40 years should have a prostate test done at least once a year. We are also screening for hepatitis. And hepatitis is an infection tó máa affect the liver. Ó dẹ̀ máa ń léwu ńgbà míì. So some of that's why we're just trying to enlighten us so that ká lè mọ̀ pé àwọn nǹkan tó ń ṣe fún wa wà important. Ẹni tó bá negative kò sí problem, but anyone who is positive, a lè advice nǹkan tẹ́ ẹ máa lè ṣe ń pa ẹ̀. So that's just the essence of what we are doing. We are checking blood pressure, we are checking blood sugar, we are checking your BMI. BMI yìí tó ń wo height, tó ń wo weight yín bẹ̀. BMI yẹn is to check bí ọ̀rá ṣe pọ̀ sí lára wa, because ẹni tí fat bá ti pọ̀ jù.
Fẹ́ kú ayé yìí bó ṣe wà yìí, ìwọ̀nba tó wà mẹ́ẹ̀ gbogbo àjọ máa máa jẹ́, àjọ máa máa jẹ́ náà ni títí tá máa fi dàgbà, tá máa fi dògbò. Bẹ́ẹ̀ ni àtàgbà àtọmọdé náà wà níbí báyìí. Àwọn tó jù wá lọ wà níbí, àwọn tí ò tó wá wà níbí, àwọn tájọ jẹ́gbẹ́ wà níbí, lórí pé wọ́n wá wo àyẹ̀wò, wọ́n wá ṣe àyẹ̀wò ara wọn. Àsanwó, àsan kọ́bọ̀, wọ́n dẹ̀ ṣe gbogbo necessary tó yẹ kán ṣe, wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀ fún wa létòlétò. Mo máa kan sára sọmọ yìí, Bukky Fágbùyì, iṣẹ́ ló ṣe o. Ibi tó ti wá kọ́ lọ́lọ́run tọ́lọ́run fún ẹ kò ní gbà lọ́wọ́ ẹ lágbára Ọlọ́run. Wàá wá dàgbà, wàá dògbò nídìí ẹ̀. Eléyìí lẹ́ẹ̀kejì tó máa ṣe ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run jọ máa ṣojú gbogbo wa ni. Bó ṣe ń ṣe é nìyẹn o, torí mo rí gbogbo àwọn tó tiẹ̀ já tíìsì wa, wọ́n mú ìyá wọn wá, wọ́n mú bàbá wọn wá. Ah, èmi ò ní ìyá, mi ò ní bàbá, ó máa ṣe o, ó dẹ̀ dùn mí gan. Ọmọ òkú ọ̀run ni mí. Ṣùgbọ́n àwọn tó mọ̀ wípé ó ṣe kókó káwọn tọ́jú ìyá àti bàbá wọn, wọ́n mú wọn wá síbẹ̀ láti wá ṣe tẹ́sítì fún wọn. Ẹ́ lórí ohun tó ọmọ kékeré Bukky Fágbùyì tó dá sílẹ̀, ẹ ní pé nǹkan ńlá ni. Ah, gbogbo àwọn tó ràn ẹ́ lọ́wọ́, Ọlọ́run ò ní padà lẹ́yìn wọn, wọ́n á túbọ̀ máa ràn ẹ́ lọ́wọ́. Wàá wá tún wá rí àwọn èèyàn gidi tó tún máa ràn ẹ́ lọ́wọ́ lórí program. Torí àwa fẹ́ kó máa lọ bẹ́ẹ̀, kó má dúró ni. Àwa ń ṣe test, àwọn èyí tá a fi ń ṣe test ta Adébíyì à ń ṣe test without no pay anything. Kódà iléeṣẹ́ náà ò ní jábọ̀, kò dẹ̀ ní rẹ̀yìn, á máa lọ òkè sí òkè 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 ló máa máa lọ.
Oh. Hello. Ẹ̀yin ìyá mi alálùbáríkà àti bàbá mi alálùbáríkà tẹ̀ wá bí báyìí. The reason why we are doing all this thing is we have like three to four stage before nǹkan tó bẹ̀rẹ̀ lórí lecture lórí cancer. But with due respect, I'm using this opportunity to say I'm so sorry. I can only say with due respect once again. Because there are some people, a lot of people here, tó yẹ pé wọn ò tí ì ṣe any test rárá. So I want us to use this space for those people that they are just starting. Ẹ jọ̀ọ́, with due respect, I'm so sorry, I'm so sorry, I'm so sorry. Ká ló màá sọ Yorùbá ìyá Àyìnkẹ́. Ká lo àárín fún àwọn tí wọn ò tí ì ṣe test kankan rárá. Ṣé rí, mo máa prefer pé tá a bá fi àárín lẹ̀, á mọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe àtàwọn tó ti ṣe. So àárín yìí máa wà fún àwọn tí ò tí ì ṣe rárá ká lè mọ bá ṣe máa pè wọ́n. Ó yé yín mà. So àwọn tó yẹ pé àwọn kan wà tó yẹ pé wọ́n ti gba result. Ó kàn kú lórí lecture lórí cancer yẹn káwọn jọ tó lọ́lọ́ kọ́ bá a jókòó sẹ́yìn. Àwọn tó tún fẹ́ ṣe, I can say maybe like life screen, káwọn wà ní the other side. Àwọn tó fẹ́ rí doctor lórí one or two issue kán wà báyìí. So gbogbo òlu jam pack, á lè mọ àwọn tó fẹ́ ṣe because àwọn kan ní àti pa wọn, àwọn kan ní àti pè wọ́n. But tó bá fi space lẹ̀ fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé, á lè ríran ríra wa. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ní ìlera ara. Àdẹ̀ ní ṣàìsàn ló gbà. I love everybody. God bless you.
Nǹkan méjì làyẹ̀wò máa.
Ń ṣe àwọn tí ò mọ ibi tí ara wọn wà tẹ́lẹ̀ wọ́n á mọ̀, so you can know the state you are. Then for some people, you can also know whether you are improving or not. But above all, why we do this is because there are some information that ká ní wọ́n jẹ́ ká wá síbí, none of us will walk to the hospital to go and see the doctor naturally, especially in Lagos. If you look at the stress of going to the hospital, you will not do it. So it is very important for us to get this information. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, let's calm down and reduce the noise as much as is possible. Now, I'm going to take us through the test we are doing one after the other. That you are checking your blood pressure. Ó high o, kò high o, kò sọ pé free. Your blood pressure can be high now and yes, and you will even live longer than the person that has a good blood pressure here. That is the reason. So it's good for us. Tẹ́ bá lè gbọ́ ohun tí mo sọ. So I'm going to start now. Now, the first test we do, which is blood pressure, ó jẹ́ àyẹ̀wò tá a máa ń fojú wò. Ó dẹ̀ jẹ́ nǹkan tó ń pa àwọn ènìyàn jù. Out of the non-communicable disease, we call it non-communicable, àwọn àìsàn tí ò ṣe é fún yàn. One of it is blood pressure issues, high blood pressure. Now, but apart that pé a tiẹ̀ mọ status wa, bóyá ẹ ti check ẹ o, ó lọlẹ̀ o, kò lọlẹ̀ o, there are some things we do that affect blood pressure. And if we continue doing them, even if you check yourself today, you are free, you will end up being hypertensive in the future. Ẹ bá máa ṣe àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ kàn stress liver yín ni. Because, how can I put that now? Okay, tí bá rántí kan mo lè ṣàpèjúwe ẹ̀, máa sọ. But a lot of us, à ń ló dàbí okay, nígbà tí wọ́n bá start mọ́tò, ẹ̀ ń tẹ brake, ẹ̀ ń tẹ accelerator, handbrake wà on. How do you want the car to move? Báwa kan ṣe ń ṣe body wa nìyẹn, ẹ̀ ń lo oògùn, but àwọn nǹkan ìwà tá à ń wù àbí aṣẹ́lùgbé ayé wa náà, ó ń contradict oògùn yẹn, so we are stressing the liver. À ń fún liver wa níṣẹ́ tó pọ̀ ṣe. So I'm going to start with blood pressure. Now, number one, fún ìfúnpá, ohun tó máa ń fà ni pé ẹnikẹ́ni tí ó bá ti wà nínú ẹbí ẹ̀, nínú ìdílé wọn, ó máa ní, is hereditary. That is, if any member of the family, it can be your father, your mother, your uncle, or anybody, have it. That's number one. Number two is age. Ọlọ́mọ ẹ̀kẹ́ ọ̀ní kan burúkú. Tọ́mọ kékeré bá ní ìfúnpá tó ga is a bigger problem. It's a sign of organ damage. Bóyá kidney ẹ̀ ò ṣiṣẹ́ mọ́ or something. But fún ẹnikẹ́ni tó bá ti pé 35 years and above, yes, ó possible to have high blood pressure. So it's a function of age. So some of us, if you check your blood pressure, it's because probably one is in our family. Number two, we are now of age, 35, 40, 45, 50 something. But wípé àdàgbà jù, àbá pé 100 kò sọ pé kí ìfúnpá wa kọjá àbí kó tó 140/90. Some of us, they deceive us. Some funny hospitals láwọn àdúgbò lè wa that are non-government hospital, they will tell you, kí ni blood pressure yín? Àìdẹ̀bá ní à 150 ní wọ́n ní àìtorí age yín ni. It's a lie. It's a big, big lie. No matter your age, whether you are 35 or anything, anywhere in the world, any result that is above 140/90, it is hypertensive. Yes. Now, but irú bí tá wà yìí sìn, ó ṣeé ṣe kí ìfúnpá èèyàn kọjá 140/90 weight, because excess weight is calorie, not food. Calorie tí a lò, meaning that, for example now, ẹni tó wà nílé, ó jẹun àárọ̀ nílé, kò jáde, kò sáré, kò ṣe anything, ó jẹ tọ̀sán, kò sáré, kò ṣe anything, ó jẹ talẹ́, you will gain weight. But if you eat and you are working, bá ṣe jẹun tán, you are burning it, you will not gain weight. Fine, some people it is hereditary, but the truth is that tá a bá work on what we take in and out, it will go down. And one of the things tá a máa fi ń parọ́ tanra wa ni pé mi ò jẹun látàárọ̀, ẹ ṣáà jẹ́ kán fún mi ní meat pie méjì.
Sometimes the calorie inside your meat pie ó tóbi ju kẹ́ jẹ fùfú lọ. That's where we are missing it. We eat cream cracker. If you buy all this cream cracker 10 10 naira, tẹ́ bá wo ẹ̀yìn ẹ̀, the calorie inside it is equivalent to when you buy a normal rice, kẹ́ kú jẹ rice yìí normal. But we tell ourselves, no, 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 mi ò fẹ́ tóbi, so mi ò ní jẹ rice, mi ò ní jẹ sẹ̀mó, mi ò ní jẹ lè. Ẹ wá jẹ meat pie láàárọ̀, ice cream lọ́sàn-án. The calorie inside those things is more than every other thing we've eaten for the day. So we need to learn to eat normal food, our natural food. But above that, we must be active. A gbọ́dọ̀ jẹni tí ara ẹ̀ ò jókòó sójú kan. It's very, very important. No matter the age. Àwọn èèyàn máa ń sọ pé àwọn ìyá tó wà ládùúgbò tó wà nílùú, wọ́n máa ń live long ju àwọn tó wà l'Ékòó lọ. Yes, because they walk around. Wọ́n máa kúrò lé, wọ́n á rìn lọ sóko, wọ́n á lọ kíyà kínní. But ibi báyìí, a máa ní màmá ẹ má jáde lé torí express, ẹ wà lé. And because they sit down, it affects their body. That's the big problem. So number two is that if you are working on hypertension, after you reduce your salt, you need to also reduce your weight gradually. Give yourself small, small target. Máa yọ 5 kúrò, máa yọ 10 kúrò, 5, 10, 5, 10. Tẹ́ bá dé 80, then you can say, let me go to 75. Because if you do it suddenly, it will affect your body. There is something called body balancing. It will affect it. That is two. Number three is the way we eat our food. It's still a major problem. I said it last year. Tẹ́ ẹ̀ bá kí ń gbàwẹ̀, ẹ̀ dẹ̀ kí ń jẹ breakfast. Ẹ máa ní ó dìgbà tẹ́bí bá ń pa mí kí n tó jẹun, you will still have diabetes.
My weight is better now.
Yes.
Is that my weight?
Yoruba people believe that àgbàlagbà ò kí ń jẹun àárọ̀ is a lie. If you are not fasting, when you wake up in the morning, please eat your breakfast. It's called breakfast. Because most of us, tá bá ti jí láàárọ̀, a máa fi pé ọmọdé ló máa jẹun. You give them food, you are doing this, you are doing that, you are doing this, you are doing that, until it's around 10, 11. And around 10, 11, anything you see is what you eat. For most of us, it is Coke, Fanta, tea, something that can give us quick energy. And anytime we take something that gives us quick energy, it affects our blood sugar balancing.
If we take energy drink.
Very good. Energy drink or no energy drink is even worse. Yes. Energy drink is worse. A lot of us does not know what is inside energy drink. Outside the normal sugar, energy drink has stimulants that triggers the way your heart works. So if you are used to energy drink, it gives your heart, ó máa jẹ́ kó máa ṣiṣẹ́ more than normal. That is energy drink.
You understand? You understand? Abi? I'm diabetic.
Okay?
You understand? I'm diabetic. And at times when I walk, my sugar low, and I know my sugar is low.
Yes. Yes. And you take sugar immediately.
Now, yes, at times, I'll say if there is energy drink like Lucozade Boost and stuff like that. But if there is nothing like that, I'll just ask for Coke, the small one.
Yes. Okay. Is it after you take your medication?
Yes, after I've taken my medication.
Yes. Because your medication and the work is making the blood sugar to get lower than normal. So then you need something to trigger it up a little. So for me, I would not even worry to take energy drink. What I would advise is anytime you are doing the work, get maybe like vitamin C or electrolyte, Lucozade Boost electrolytes, you can get it along. So you should not wait until your blood sugar is very low before you take it.
So I should not take Coke.
Coke has caffeine.
I know.
Caffeine with the heart.
Because I don't take it ordinarily. I don't take Coke.
Yeah. It's where your blood sugar is very low. Yes, and that also is what I'm trying to say. Tẹ́ bá jẹ́ kí blood sugar yín low kẹ́ tó lò, what happen is, it is very low. By the time you take the energy drink, it goes up very fast and the body is trying to balance the two. So rather than taking it when it is very low that you are feeling it, you can be sipping it gradually. So you don't end up in that state.
So I should take Lucozade,
Lucozade is fine.
Lucozade, ordinary Lucozade. You said Lucozade tonic.
Yes, there is Lucozade electrolyte. I will advise you to take Lucozade electrolyte, yes.
Okay, Lucozade electrolyte.
That one is better for you.
Then I take HO2. You know there is HO2.
Good. Yes.
Is HO2 good too? Okay, thank you. H2O, is it good?
H2O is also soft drinks.
Really?
It's soft drinks. It's soft drinks. It's a brother to 7 Up.
I know, but I feel the sugar is not that much.
Once in a while, because you are taking your medication, that's why I'm not worried. If you are not taking medication, no, you need to change it.
Like a breeze in the afternoon and eat like a pauper at night. But in Nigeria, we have turned it upside down. Bàbá ò ní jẹun àárọ̀, mummy náà máa ní ẹ wo kẹ́ tó dé màá ti bá yín ro ẹ̀bà sílẹ̀, kí lè tọ̀ jẹ̀bà yẹn láàárọ̀? That's the problem. So the man will go and work, oh, he's hungry, he looks tired, he looks famished, because ẹlòmíì tó ń kanra ebi ló ń pa o, simple as that. When you are hungry, which is when your sugar is low, you will know better. You get cranky. You are not interested in a lot of things. Now, so by the time the man will come, he's already hungry and he wants to eat. But at that time of the night, we are supposed to eat very small, because the more you eat, the body cannot use it because you are not going to work. So it will go back to excess calorie that is making us to gain weight. That's where the problem is. Because no matter how hungry we are, nǹkan tí body need per time ló máa gbà. And for example, àtà máa ń gbàwẹ̀, ẹlòmíì máa gbàwẹ̀, á lóun gbàwẹ̀ àárọ̀ ọ̀sán, á ní kán gbóúnjẹ àárọ̀ yẹn lẹ̀, kán gbé tọ̀sán lẹ̀, òun fẹ́ break, wọ́n wá jẹ gbogbo ẹ̀ pọ̀. The body does not work like that. Díẹ̀ tó need at that time ló máa lò, and every other one, it will save it.